Ọ̀jẹ̀ ti ìlú Dọ̀pẹ̀mú àná náà fún Ṣáńkó Ràṣídì yìí. Ràṣídì ti kúrò ní Ṣáńkó, ó ti di àgbàlagbà, ó ti di àgbà ọ̀jẹ̀.
Ọ̀rọ̀ bí ẹ̀dọ́ máa tẹ̀ sọ̀rọ̀ ẹnu mi àṣírí àgbà Adékúnlé. Ọ̀rọ̀ bí ẹ̀dọ́ ló kí gbogbo yóò nínú ìmọ̀lá tó ṣe gbogbo àṣẹ. Ọ̀rọ̀ bí ẹ̀dọ́ ìjọba ń tẹ́ra. Ìbáyìí ìjọba lẹ́sàbà bẹ́ẹ̀ ni wọ̀ bí ọdún.
Ẹ kúrò lọ́nà, ẹ̀yin èrò yìí, ẹ kúrò lọ́nà kí Wọ̀wọ̀ kọjá. Ẹ fún Wọ̀wọ̀ láyè. Eégún ńlá tó tóbi tá à ń yídó fún ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ Wọ̀wọ̀ àlébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú ọ̀wọ̀ bí àdó máa wọlẹ̀. Wọ́n ṣe náwó fún Wọ̀wọ̀ bẹ́ẹ̀ náà náwó fẹ́lẹ́rẹ́. Wọ̀wọ̀ ní kẹ́ ẹ sún mẹ́yìn. Ẹ ń gbọ́ Ṣáńkó olégún yìí, olégún bàbá òun ni ẹ fún láyè. Wọ̀wọ̀ ló ti jókòó sórí òfurufú yìí. Lẹ́yìn tó jó iwájú Ṣáńkó, Jókòó sófurufú, ó tún jó lórí òfurufú. Ó ní ẹ wò ó, àbẹ́rẹ́ àpótí ń bẹ̀. Wọ̀wọ̀ sì wà láàrin agbo. Ó yẹ fún wọ̀wọ̀ láyé ẹjọ́ jó. Wọ̀wọ̀ òjó látàná ẹjọ́ jó. Àwọn onílù sákárà àwọn ló ti dé yìí. Eégún ńlá ni wọ̀wọ̀. Ṣé rí bó ṣe ń lọ? Wọ̀wọ̀ ló ti lọ wọlé yìí.
Eré ọdún Ọ̀wọ̀ la ṣì wà ó nílùú Gbẹ̀sàmàlẹ́. Ọ̀wọ̀ ti wọlé báyìí. Olóyè Kazeem Bankole aka ọmọ ìyá àjẹ́ òun ló ná fún Ṣáńkó Rashidi lọ́lọ́ báyìí. Ìjọba òkè olórí àpènà. Ọmọ Ọ̀yádolú Ọ̀kàrà, ọmọ bọ̀wọ̀ bí àdó, ẹ̀kú ìnáwó ọdún egúngún o. Ẹ̀dẹ̀ tó kù palẹ̀mọ́ ti eré ti Ọya, gbogbo alájọ máa péjú ṣe.
Eré ọdún egúngún ti Wọ̀wọ̀ bí Àdó la ṣì wà nílùú Gbẹ̀sàmàlè. Bákan náà, à ń ṣe ọdún alárágbó lénìí. Ìyá wa tó wà níkàlẹ̀ yìí, òun ni ààrẹ ń wúre fún yìí tí wọ́n fi jẹ oyè lénìí. Bákan náà lórí àpè náà wà ń kalẹ̀. Àwọn àgbààgbà oníṣẹ̀ṣe wọ́n wà ní ìkàlẹ̀. Gbogbo òrè tẹ́ bá sú, àríbí àṣẹ bẹ́ẹ̀, àṣẹ wa ń tìrèké. Ẹnu ṣèṣe kan kì í ségi, ẹnu ọ̀ṣọ̀rọ̀ kan kì í sílẹ̀. Bí ẹ ṣe wí ló máa rí.
Alábi kíkọ́ bàbá yìí, àdùnbá yín máa tò sí o. Abániṣe má máa padà rí o. Àti ọmọ máa padà lẹ́yìn o. Ààrẹ ọba Adémọ́lá, ó yá máa jọba lọ lórí wa. Máa jọba lọ lórí wa. Ààrẹ ọba Adémọ́lá, òṣè sniper, aláṣẹ sniper shield, sniper autos, sniper travel and tours. Òde máa mọ́tò kò ní fẹ́ jáàmù. Àní òde kan máa mọ́tò kò ní fẹ́ jáàmù.
Níbi tá a ti ń ṣe ọdún egúngún àti ọdún alárágbó méjèèjì ni à ń ṣe lénìí. Bákan náà, àtúnjoyè ń bẹ̀. Olóyè Kazeem ọmọ ìyá àjẹ́ olórí àpènà òun lẹ́rí tó ń ki ìlẹ̀kẹ̀ sí ìyá wa yìí lọ́wọ́. Bákan náà, wọ́n fi ìlẹ̀kẹ̀ sí wọn lọ́rùn. Oyè àmọ́rí o, àjẹgbó àjẹtọ́ ló máa jẹ́ o.
Ààrẹ lọ́mí sábà àyè ṣe ọba wa. Kábíyèsí orí ẹ̀rọ ní burú lọ́lá. Nítorí ọba àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan. Ìgbà yìí àwọn kan wáyé wá ṣiṣẹ́ o. Àjàkásù kábíyèsí bẹ̀rẹ̀ ààrẹ onídé nílẹ̀ méjì ẹ̀ ṣáà ti mọ̀. Ààrẹ ti wà níbí o.
Wọ̀wọ̀ bí Àdó ló tún ti jáde padà yìí.
Ló joyè yìí, wọ́n ti fi adé sórí wọn yìí.
Ààrẹ kábíyèsí, ẹ má ṣe fi inú pápẹ́ yìí dìde. Oya ààrẹ, ààrẹ o, ààrẹ lọ ní sábà ààrẹ. Ààrẹ o, ààrẹ lọ ní sábà ààrẹ. Kò sí ọ̀fìn sábà ààrẹ ọ̀fìn sábà. Ó bàbá nọ́ọ̀sì, ọmọ bá bàbá wo ó bàbá nọ́ọ̀sì, ọlọ́ọ̀fẹ́ ṣe sábà ó ṣe sábà. Ó ṣe lọ́mí, bá ń tọ́jú bá yí ẹ̀ka ọ̀hún. Bá tọ́jú olúwa kẹ́rẹ́ mi. Bá ń tọ́jú pẹ̀lú ọ̀túnra, ẹ̀yà pẹ̀lú ọ̀bẹ́ẹ̀sì mi. Kábíyèsí, onígbàlá máa yọ ìṣẹ̀lẹ̀ láyé. Ààrẹ sọ pé ààrẹ o.
Ọ̀pá àṣẹ náà ti gbé fún olóyè oyè àmọ́rí o, àṣẹ apẹ́ lẹ́nu kọrin kése. Wàwọ̀ ló ti dé tóun náà ń wúre fún olóyè àti gbogbo àwọn àgbààgbà níkàlẹ̀. Wọ̀wọ̀ bí àdó. Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa Lutas Films and Records International, títí dínú fọ́nrán mi, ilé ò ní lé wa, ọ̀lọ́ ní nà wá o, bye bye o.